Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa. Ní ètò ẹ̀kọ́ yìí ni máa dá lórí ìṣirò nínú Python. Kí là ń pè ní ìṣirò àti pé báwo la ṣe lè lo ìṣirò nínú Python? Ìṣirò jẹ́ àmì tá a máa fi ń ṣe oríṣiríṣi ìṣirò lórí variable àti nǹkan tó wà nínú rẹ̀ tá à ń pè ní value. Oríṣiríṣi ìṣirò ló wà nínú Python. A ní arithmetic operator, arithmetic ìṣirò, a ní assignment, a ní logical, a dẹ̀ ní comparison, a ní identity, membership àti bitwise operator. Ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tó máa jẹ́ nǹkan mápa ọ̀gbẹ́ni yìí ó tútù bẹ̀rẹ̀ pẹ̀lú English again. Ìbí Yorùbá ló náà máa fi kọ́ wa. Ẹ má mi kàn, Yorùbá náà la máa fi kọ́ra wa tó máa yé wa yékéyéké. Àkọ́kọ́, ẹ jẹ́ ká wo àwọn ìṣirò yìí ní ọ̀yọ̀ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ni arithmetic operator, léyìí tá a ti máa ń lò dáadáa. Òun làwọn àmì tó ń ná, àwọn àmì ló jẹ́ àmì pàtàkì tí a máa ń lò ní ẹ̀kọ́ maths láti ṣe ìṣirò nọ́mbà papọ̀. Àwọn náà ní plus, minus, division, multiplication, modulo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n wo nǹkan tá a ti ṣe, nǹkan mo ti ṣe nǹkan sí ìbáyìí ṣe rí, ó kàn dàbí normal ìṣirò papọ̀ náà ni, kò ṣe nǹkan bàbàrà. Tí a bá ṣírò àrùn pẹ̀lú ẹ̀fà papọ̀ mọ́ra wọn, kí ni ó fún wa? Yóò fún wa ní 11. Tí a bá ṣírò ẹ̀fà, tayọ àrùn kúrò nínú ẹ̀fà, yóò fún wa ní kíni? Yóò fún wa ní ọ̀kan. Tá a bá sì ṣírò, tá a bá fi àrùn, tá a bá àrùn yìí lè jẹ́ nǹkan tí eléyìí ń sọ nísìnyí pé àrùn yìí mo ta lo times times yẹn pé raised power two, ní pé àrùn mo fẹ́ multiply ní ọ̀nà ìgbà méjì. Nǹkan tó jẹ́ nìyẹn. Tó bá multiply àrùn lọ́nà ìgbà méjì, máa fún wa ní five times five. Àrùn pẹ̀lú àrùn, ó máa jẹ́ 25, tó jẹ́ 25. So wọ́n ṣe pé àrùn multiply by èjì, a lè ṣe tó bá yọ ọyọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nísìnyí, ló máa jẹ́, ẹ̀jẹ̀ má bínú ẹ̀kẹ́, ó máa jẹ́ àrùn multiply by èjì. Ṣùgbọ́n ilé ìgbà tó jẹ́ times times nísìnyí, ó jẹ́ raised to power èjì ni, tó jẹ́ five times five, tó fún wa ní 25. Tó bá jẹ́ lẹ́tà lọ́wọ́ ìgbà, máa jẹ́ five times five times five. Now eléyìí ni àrùn ó bá gé pẹ̀lú èjì, kí ni yóò kù tó máa fún ẹ? Àrùn pẹ̀lú èjì yóò fún wa ní èjì, yóò dẹ̀ máa kù ọyọ̀ kan. Àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá fi two divided by five, it give us two, remainder one. Àti tá a bá fi èjì divide àrùn, yóò fún wa ní two, yóò sì kù ọyọ̀ kan tó máa kù kalẹ̀ tí kò lè divide. So nǹkan tó ń pè ní modulo lè. So eléyìí kó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ ìnira fún wa, torí nǹkan láti ṣàlàyé fúnra wa ní àwọn ètò ẹ̀kọ́ àti ṣe sí ẹ̀yìn. Náà èyí tá a máa wò gangan tí mo fẹ́ jẹ́ ká wò gangan, òun náà ni èyí tá à ń pè ní assignment operator yìí, tá à ń pè ní assignment operator. So kí ló ń pè ní assignment operator? Eléyìí jẹ́ àmì tó máa ń lò láti fi nǹkan sínú variable. Ṣé a ti máa ń lò every time, a ti máa ń lò, kò sí bá a ṣe fẹ́ ṣe tá à nílò assignment operator. Àkọ́kọ́ ni pé ká ní pé mo ní à, kí ni orúkọ rẹ? Ká ní orúkọ mi ni Sabi, orúkọ mi jẹ́ Sabi. Is equals to yẹn, òun ni assignment operator. Àti pé Sabi ò tó jẹ́ orúkọ ẹ, mo fi sínú variable tó ń jẹ́ orúkọ mi. So assignment yẹn, ìwọ gba ilé ló ń pè ní assignment. Ṣùgbọ́n oríṣiríṣi, kò ń ṣe is equals to nìkan ló wà nínú assignment operator, oríṣiríṣi ló wà níbẹ̀. A dẹ̀ ní, ẹ jẹ́ ká wo àwọn assignment operator dání. So assignment operator, nǹkan máa kọ sí ibà assignment operator. So a máa wo gbogbo ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan. So a ní àkọ́kọ́ náà, a ní equals to, kí la tún ní? A ní plus or equals to. Máa ṣàlàyé àwọn ilé tó gbé nǹkan tó jẹ́ fún yín, ṣùgbọ́n tó bá ti mọ ọ̀kan bẹ́ẹ̀ àti mọ èyí tó kù, ó máa easy. Minus equals to, A lè ní, a lè ṣe raised power equals to, kò sí wàhálà. Another one, lè tún ní times equals to. A lè tún ní kíni? A tún ní modulo equals to. Division equals to náà wà níbẹ̀, kò sí wàhálà. Division equals to. So jẹ́ káwọ́ bá ṣe lè lo nǹkan kan wọ́n bá ṣe lè lò. Mo kàn máa ṣàlàyé mẹ́ta, ṣùgbọ́n tó bá ti ohun tí ọ̀kan bá ti yẹ ń bẹ̀, àti ìlò àwọn yòókù máa rọrùn. So ká ní pé ṣe láwọn plus equals to yìí, ó dàbí short cut ni, ó dàbí ọ̀nà àbújá láti ṣírò nọ́mbà mọ́ variable. Ká ní pé mo ní s mi ó jẹ́, ní má lo capital letter ní ìbáyìí kó má bàa fún wa ní confusion. S mi, ká ní pé ó jẹ́ àrùn. So s ó jẹ́ àrùn, wọ́n á fẹ́ fi ẹ̀fà kún. Mo lè ṣe báyìí pé s mi ó yá, ó jẹ́ s pẹ̀lú ẹ̀fà. Nǹkan tó sọ ni pé àpè àkọ́kọ́ náà, s mi jẹ́ àrùn, mo tún wá sọ pé s again ní sí pé S mi nísìnyí kò jẹ́ àrún nísìnyí, mo ti bá fi s mi sọ pé àrún yìí òun ló mọ àárín báyìí, mo tún wá fi ẹ̀fà kó máa fún mi ní 11. So mo lè ṣe pé print kí ni? Print x, àbí ó máa fún wa ní 11. Ṣé nǹkan tí mo ṣe ní ibí báyìí, assignment lélẹ̀, ṣùgbọ́n mo lè ṣe ní ọ̀nà míì ta lè lo eléyìí tó wà ní òkè yìí. So tí n bá fẹ́ ṣe, mo kàn lè ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n comment eléyìí jáde nísìnyí, kí n fi hàn yín nǹkan tó máa jẹ́. So mo lè ṣe pé bá kí n ṣe báyìí, kí ní kí n tún ṣe ní pé s plus equals to ẹ̀fà. Nǹkan kan náà, ẹ jẹ́ kí n copy kí ni kí n lè ṣe nǹkan kan náà pẹ̀lú minus àti division, so àti multiplication. Kò yẹ kó sí yàtọ̀ láàrin gbogbo ẹ̀ náà, nǹkan kan náà ni gbogbo ẹ̀. Ká ní mo ṣe, ẹ jẹ́ n lo, ok, ẹ jẹ́ n lo times náà. So àti ibà ni màá ti dúró. So kò yẹ pé s mi nǹkan kan náà lẹ́ sí. So kí value s má bàa tí mo lè nọ́mbà míì fún, mo lè lókè pé eléyìí m jẹ́ kí ni, ó jẹ́ ẹ̀ta. So mo lè ṣe pé ok, m máa jẹ́, m wá jẹ́ m plus, sorry, m jẹ́ ẹ̀ta. So nǹkan kan náà ni mo lè sọ pé m ó jẹ́, ok, mo lè fi pé m minus, let's say ọ̀kan. So tí bá tún fẹ́ tún ṣe ní assignment, mo lè ní assignment operator tí bá fẹ́ lò máa jẹ́ m minus equals to, minus equals to kí ni? One. So mo lè ṣe kí ni? Mo lè print nǹkan tó wà nínú m mi. So kò sí nǹkan bàbàrà nínú nǹkan báyìí. Tó bá jẹ́ pé raised power mo fẹ́ ṣe, ká ní mo raised power mo fẹ́ ṣe, mo lè gbé wá báyìí, kí ní p, kí n lo p bí báyìí, tó mo sì lo m báyìí, kí n lo p. So mo lè ní p ó jẹ́ kí ni, kí p jẹ́ mi, kí p jẹ́ ẹ̀ta, àbí? So mo máa fẹ́ ṣe raised to power, mo lè ní now nǹkan tí p máa jẹ́ nísìnyí, p ó jẹ́, mo lè sọ pé p raised to power kí ni, raised to power two, àbí? Mo lè tún lè sún ṣe ní pé assignment operator kí ní p raised to power equals to two. So ẹ jẹ́ kí n comment eléyìí tó mìíràn fẹ́ ṣe nǹkan kan náà. So ẹ jẹ́ n print eléyìí jáde náà. So jẹ́ kí n print ẹ̀. So máa jẹ́ print p. Mo fẹ́ wo èsì tí kọ̀ọ̀kan ní wọ́n máa fún wa ní ọ̀rẹ́ kọ̀ọ̀kan. So ẹ jẹ́ ká yọ kí n comment eléyìí náà jáde kó ń bẹ. So nǹkan tó ń sọ nígbà nísìnyí, ẹ jẹ́ kí n print, kí n fi hàn sí ojú àwòrán wa ohun tí ó máa ti ṣẹlẹ̀ tí àwọn èsì ẹ̀ máa jẹ́. Náà nǹkan tó ṣẹlẹ̀ nígbà ni pé àkọ́kọ́ náà m yìí jẹ́ ẹ̀ta. So ó bá fẹ́ ní pé ok, wọ́n á fẹ́ yọ ọ̀kan kúrò ní m, o lè sáré yọ direct níbẹ̀, ṣùgbọ́n nígbà míì wọ́n ti pa a ti máa declare wọn náà ká tó wọ́n ti pa a fẹ́ ṣe nǹkan. Èyí tó wá ṣe wá lọ padà síbi láti wá yọ one one yẹn kúrò níbẹ̀. So máa wulẹ̀ ṣe bẹ́ẹ̀. So wàá lọ sí pé m yìí, nǹkan tí m yìí wá jẹ́ nísìnyí pé sórí m yìí tó ti jẹ́ three, ọ̀yá three yọ one kúrò níbẹ̀, wá padà fi sí m. Èyí tá a ti máa ṣe ọ̀nà tó ọ̀nà gúngùn yìí, a wá lè ṣe ní ọ̀nà Àbújá. Ká ní pé m yìí ó yá yọ ọ̀kan kúrò níbẹ̀, yọ ọ̀kan kúrò níbẹ̀, wá fi padà sínú, wá fi answer yìí padà sínú m yẹn, fi èsì ẹ sínú m padà. So la wá print èyí tó jẹ́ answer. Kọ̀ọ̀kan náà ni pẹ̀lú plus yìí náà àti pẹ̀lú kí ló kọ ẹ̀, raised to power náà àwọn ìmọ̀ èyí ni mo sọ pé ok o, p ẹ ẹ̀ẹ́ta ló jẹ́. Náà p tí wá jẹ́ nísìnyí pé p ẹ̀ta ló jẹ́ raised to power two, pé p multiply three ní ọ̀nà méjì. Tí bá multiply three ní ọ̀nà méjì, kí ló máa fún mi? Ó máa fún mi ní ẹ̀sán. So tí kí n ṣe máa ṣe náà, mo lè wá padà sí ìbá pé p ẹ̀ta ló jẹ́. Ok, p ẹ̀ multiply pẹ̀lú èjì, wá fi answer náà is equals to, wá fi èsì yẹn padà sínú p, kó wá print nǹkan tó wà nínú p gẹ́gẹ́ bí answer. Ní pé terminal yìí ti fẹ́ máa slow ní èní, ṣùgbọ́n mo máa terminate terminal yìí, mo máa tún wá tún run again. Ká sì máa wo nǹkan tí ìyẹn máa fún wa. Mo fẹ́ jẹ́ kí ó gbà wá ní àsìkò púpọ̀. So nípa assignment operator, ṣùgbọ́n màá mọ̀ pé mo print, mo fi àfihàn answer yìí, mo fi hàn sí ìsàlẹ̀ yìí báyìí kí n tó move lọ sí èyí tó kù. Ẹ jẹ́ ká wá wo èyí tó tún wà ń bẹ̀ ní sáà ní nǹkan tó ń pè ní logical operator. Kí ló ń pè ní logical operator? Ṣé mo ṣì máa ṣàlàyé èyí tó jẹ́ eléyìí náà pè ní bitwise or is equals to, bitwise xor is equals to àti bitwise and is equals to. Àwọn eléyìí ìgbà míì máa ń jẹ́ ṣòro fún ọmọ iléèwé àbí àwọn tó bá jẹ́ pythonista láti mọ̀, ṣùgbọ́n máa ṣàlàyé ẹ̀ tó ní mo ti ní àyè kan tí mo ṣàlàyé nípa àwọn eléyìí ni mo fẹ́ jẹ́ kó túbọ̀ ní àsìkò láti dáhùn àwọn eléyìí. Now Ṣé nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé kí là ń pè ní logical operator? Ṣé logical operator jẹ́ nǹkan, logical operator jẹ́ èyí tá a máa ń lò fún wọ́n pè logic, wọ́n pè ṣé nǹkan báyìí, ṣé nǹkan báyìí ló jẹ́, ṣé nǹkan báyìí, ṣé nǹkan báyìí ló jẹ́, òun logical operator. Ẹ jẹ́ ká wo àfihàn tá a bá wà ní lórí Facebook, ká ní pé a rí group kan tí wọ́n group yẹn pé mẹ́rin, wọ́n pé tó bá jẹ́ member group yẹn, o lè post síbẹ̀, o lè ṣe nǹkan níbẹ̀, o lè post comment, o lè comment lórí group yẹn. So irú nǹkan bẹ́ẹ̀ nísìnyí, logical operator náà lò. Wọ́n sọ fún wa pé àkọ́kọ́ náà, o gbọ́dọ̀ login sórí Facebook. Ẹ jẹ́ òun bóyá answer lè ti pé ok, ẹ jẹ́ kí n wọ́n ẹ̀ sí wọ́n ẹ̀ nísìnyí. Ẹ jọ̀ọ́ má bínú nǹkan tí wọ́n ṣẹlẹ̀ yìí báyìí. Now, logical operator, ẹ jẹ́ kí wọ́n pa ní and, a ní or, a lè tún ní not. Kí là ń pè ní and? And jẹ́ pé nǹkan méjì àbí nǹkan tó bá fi wéra wọn, ó gbọ́dọ̀ jẹ́ òótọ́ kí o tó lè rí òun, ó máa fún ẹ ní òótọ́. Now, kó tó lè ṣe nǹkan, nǹkan méjì gbọ́dọ̀ jẹ́ òótọ́ kó tó lè rí nǹkan yẹn ṣe. Nǹkan tí mo sọ ni pé ká ní pé o wà, o fẹ́ member group kan ló fẹ́ wọ̀, o fẹ́ post comment, bó o fẹ́ seek fún help àbò fẹ́ béèrè nǹkan lórí group yẹn. Àkọ́kọ́ náà, o gbọ́dọ̀ login sórí Facebook, ìyẹn ti ṣọ̀nà. Ẹlẹ́ẹ̀kejì ni pé o gbọ́dọ̀ jẹ́ member inú group yẹn kó tó lè post comment àti kó tó lè make post inú group yẹn. Ìyẹn là ń pè ní and. So nǹkan méjì gbọ́dọ̀ jẹ́ òótọ́ kó tó lè fún ẹ ní answer and, kó lè fún ẹ ní òótọ́ ló lè ṣe nǹkan báyìí. Or nǹkan tó bá ní pé or la fẹ́ lò, or jẹ́ pé nǹkan náà, àwọn ìṣẹ̀lẹ̀ méjì yẹn, nǹkan lè jẹ́ òótọ́, nǹkan sì lè jẹ́ irọ́. Or àbí méjì lè jẹ́ òótọ́, ó máa fún wa ní òótọ́. Ẹ jẹ́ ká wo example ni pé ká ní pé nísìnyí èèyàn kan máa ń ṣe giveaway lórí Facebook. Now wọ́n pẹ́ orúkọ ẹni yìí, orúkọ lọ sọ́dọ̀ ẹni yìí, tó bá tẹ̀ lórí Facebook, tó bá ti béèrè owó lọ́wọ́, máa fún lówó. Pé ó wá search orúkọ ẹni yẹn, gbà tó search orúkọ ẹ̀, ó fẹ́ add ẹ̀, wọ́n ní ẹni yìí ti gba 5,000 yẹn ní ọ̀rẹ́ ẹ̀, o lè add ẹ̀ mọ́. Ó dẹ̀ ní ìdówó yìí. Ó mọ̀ pé ti login sórí Facebook yẹn, òótọ́ nìyẹn, ṣùgbọ́n òun ṣe ọ̀rẹ́ ẹni yìí. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but Facebook máa fẹ́ ní àǹfààní láti send direct message sí ẹni yẹn. So àkọ́kọ́ náà, ó ti login, ó pé Facebook pé òótọ́ login náà, ṣùgbọ́n òun ṣe ọ̀rẹ́ ẹni yẹn pé kò mí ìlú bá máa jẹ́ ọ̀rẹ́ ẹni yẹn. Ẹlẹ́ẹ̀kejì, irọ́ nìyẹn pé òun ṣe òótọ́, òun jẹ́ ọ̀rẹ́ ẹni yẹn, ṣùgbọ́n ó lè send message síbẹ̀ ní pé nǹkan jẹ́ òótọ́, nǹkan jẹ́ irọ́. Àbí tó máa jẹ́ pé ọ̀rẹ́ ni ẹ́ pẹ̀lú ẹni yẹn, ó sì tún login sórí Facebook náà, ó sì máa fún ẹ ní òótọ́, ó sì máa ráyè send message sẹ́ni yẹn. Ṣùgbọ́n tí méjèèjì bá jẹ́ irọ́, ò lè, tó bá yẹn pé ò login sórí Facebook, ò dẹ̀ ń ṣe ọ̀rẹ́ ẹni yẹn náà, kò sí bó ṣe máa ṣe òun lọ sórí, báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ náà sọ̀rọ̀. So nǹkan méjì jẹ́ irọ́ yẹn tó lè rí answer yẹn. Then not yìí, òun ló máa fún wa ní ìyípadà and àbí or. Àwọn onímọ̀ ọ̀rọ̀ kọ̀ǹpútà ní wọ́n máa lò tó wáyé pé not and, ó máa jẹ́ nand, not or, ó máa jẹ́ nor. So not ni wọ́n máa ń pè ní inverter. So ó máa fẹ́ ní èsì ìyípadà and. Ká ní pé and yẹn, nǹkan tó fẹ́ ni pé òótọ́, o lè post comment, ká ní pé o jẹ́ member, o dẹ̀ ṣe kí o dẹ̀ login sórí Facebook. Tó bá yẹ pé not ló wá lò lórí and yẹn, ó máa ní rárá, o ò lè post comment. So nǹkan tí not máa ń ṣe nìyẹn. Not ó máa jẹ́ gẹ́gẹ́ bí inverter ni. So eléyìí ó ṣì ń print náà. So ẹ̀yẹ tó ṣì ń display lórí terminal wa, kò sí wàhálà, màá fún ní àsìkò láti ṣe tán, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí kó má gbà láàyè. So ẹ jẹ́ ká wá wo àfihàn nípa and àti or tí mo sọ. Ẹ jẹ́ máa lo nọ́mbà mi báyìí nísìnyí. O lè lo string náà, kò sí wàhálà, ṣùgbọ́n string ó máa ń sábà fún wa ní wàhálà láti ṣe. Nígbà pé ó ti já nísìnyí. So ẹ ṣe yí nǹkan tí mo sọ nísìnyí, ẹ pé alákọ̀ọ́kọ́ yìí ó fún wa ní 11, 11 yìí. A bá add àrún pẹ̀lú ẹ̀fà tí assignment operator wa ń gbà jẹ́ fún wa, ó fún wa ní 11. Tá a bá wá yọ ẹ̀ta kúrò nínú ọ̀kan, ó fún wa ní èjì. Tá a bá wá ilé three raised to power two, ó jẹ́ pé a multiply three ní ọ̀nà ìgbà méjì, so máa jẹ́ three times three, tó fún wa ní ẹ̀sán fún èyí tá a kọ́kọ́ ṣe nígbà yẹn. So èyí tá a tún máa wò nísìnyí, mo sọ pé and àti kíni àti or. So ẹ máa gbà mí láyè kí n kàn yọ àwọn eléyìí, kí n yọ gbà tí nípa ti rí èsì answer eléyìí. So kò ní nípa ṣe sí ìgbà ìsìn, mo lè yọ. So èyí tí mo fẹ́ wò nísìnyí, a fẹ́ wo nǹkan tá à ń pè ní logical operator, bó ṣe lè ṣiṣẹ́, bá ṣe lè lò wọ́n nínú Python programming. Logical operator. Now, Tá bá logical operator náà, so mo ní kí ni logical operator ta ní? A ní and, a ní or, a lè ti rí not. So mo fẹ́ lo àwọn nǹkan báyìí. Ká ní pé mo ní x mi ó jẹ́ kí ni x, x jẹ́ kó jẹ́ kí ni 5. Mo wá lọ pé y, ìwọ kúkú mú ẹ̀fà gẹ́gẹ́ bí value, gẹ́gẹ́ bí nǹkan tí mo fi sínú ẹ̀. So mo á fẹ́ lo àwọn nǹkan báyìí. Ẹ má bínú, mo fẹ́ lo kíní kan tá ń pè ní if. A sì máa sọ, máa sì máa sọ nípa if yìí, ṣùgbọ́n màá ṣàlàyé bí if ṣe jẹ́. So máa ní pé tó bá jẹ́ òun ni if, tó bá jẹ́ pé s ó jẹ́ 5, o lè lo s equals to 5 nígbà yìí o. Sọ pé equals to equals to máa lò pé ṣé s ṣe kankan náà ni pẹ̀lú àrùn. But tó bá jẹ́ pé s equals to 5 ló lò, ó jẹ́ pé s 5 lò fún s ní assignment yẹn, but eléyìí kò ń ṣe assignment. So s, tó bá jẹ́ pé s ní 5 and tó bá jẹ́ pé y òun ní ẹ̀fà. So kí la fẹ́ ṣe ní báyìí? Ok, wọ́n jẹ́ pé print, ẹ jẹ́ kí n sọ pé print, ok, ọmọ dáadáa dáadáa. Ṣùgbọ́n wọ́n ní pé yá, ṣùgbọ́n ní s náà ní Python. Mo sì máa ṣàlàyé àwọn nǹkan báyìí fún yín. Ẹ má jẹ́ kí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ máa fún ní ó máa mi kọ̀ fún yín. So ṣùgbọ́n tó bá yẹ pé kò ń ṣe bẹ́ẹ̀ o, print, ok, yẹn ṣe pé print ọmọ burúkú. So a lè ló direct pé ó máa fún wa ní true àbí false, ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yìí náà. Ó sọ ní pé ẹ jẹ́ káwọn hand nǹkan tí hand yìí ń sọ. Ó ní s, ṣé s ṣé àrùn ní s? Tàbá wo nígbà yìí ń sè s àrùn ni, ah, òótọ́ ni. Ṣé y, ṣé ẹ̀fà ni y? Ah, y náà ẹ̀fà ni. So ó máa print nǹkan tó àwọn ìgbà yìí, ó máa print ọmọ dáadáa pé tó méjèèjì kọ̀ọ̀kan náà ni méjèèjì, ó fún wa ní òótọ́. Ẹ jẹ́ ká tẹ̀ print káwọn nǹkan tí Python máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ mi báyìí. So ṣùgbọ́n tó bá jẹ́ pé mo lọ change nǹkan náà nísìnyí, mo sọ nǹkan náà di irọ́, Python máa fún mi ní ọmọ burúkú. Nǹkan tí Python máa fún mi gẹ́gẹ́ bí answer mi nìyẹn. So ẹ jẹ́ kí n wo kíní ọ̀hún print ní ìsàlẹ̀ yẹn báyìí gẹ́gẹ́ bí answer. So tó bá yẹ pé ẹ jẹ́ kí n mo lè tún copy kíní kí n fi, ẹ jẹ́ má bínú, kíní sun ó ń load ni. So the same thing náà, mo lè lo or. Ẹ jẹ́ kí n copy, máa pa terminal yẹn nísìnyí. So mo lè lo or fún, ẹ jẹ́ kí n copy mọ́ báyìí, ká má gbàgbọ́ wa lásìkò púpọ̀. So mo lè lo orí báyìí kí n lo, ẹ jẹ́ kí n lo or náà. Mo pé nígbà mi sọ pé ẹ mọ̀ pé mo kò sì jẹ́ nígbà pé tó bá yẹ pé s jẹ́ 5 àti pé tó bá yẹ pé ọmọ mo fẹ́ lo and, mo wá fẹ́ lo kíni, ẹ jẹ́ kí n lo and náà báyìí, kí n pé mo ṣe ní y, mo sì jẹ́ di sí èjì. Ẹ jẹ́ kí n tún copy lè nísìnyí. Ok, mo lọ sí copy ẹ tẹ́lẹ̀. So mo tún fẹ́ lo fún, mo fẹ́ lo or náà kí n ṣàlàyé nǹkan tí méjèèjì jẹ́. Or leléyìí, or ni mo fẹ́ lò ní báyìí. Or tó bá yẹ pé mo lo y jẹ́ kí n báyìí kó jẹ́ 10. Ok, àti last one yìí. So máa jẹ́ not mo fẹ́ lò báyìí. So kọ̀ọ̀kan ní báyìí mo fẹ́ lò, mo kàn fẹ́ lò pẹ̀lú not ni. So ẹ jẹ́ kí n lo ẹ̀wà ní báyìí. So not ni mo fẹ́ lò, mo kàn fẹ́ fi ṣàlàyé bó ṣe máa jẹ́, fẹ́ fi hàn yín not. So mo máa fi síbẹ̀ sínú bracket kó lè fún wa ní inverter nǹkan tó wà níbí báyìí. So má jẹ́ kí ẹ má mi kàn, ẹ má ṣe, ẹ má mi kàn, nǹkan kékeré ni kíní yìí jẹ́. Ṣé if yẹn ló kọ̀ fẹ́ máa jẹ́ pé èyí ẹ̀ kúkú kọ́ wa láwọn nǹkan báyìí bẹ̀rẹ̀ sí ní kọ́ wa ń sìn. Ṣé kò ṣe pé tuntun gbọ́nà ẹ̀bùrú fẹ́ mú wa báyìí? Rárá, mo sì máa kọ́ yín ní if. If kọ́ kékeré náà kò ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan kàkà, nǹkan tó ní agbára bẹ́ẹ̀ náà. If not, and then fi space síbí báyìí. Kẹrin answer wà ní ìsàlẹ̀ yìí. So if not s equals to 5 and y equals to 10, so ó máa fún wa ní answer nísàlẹ̀. So àwọn ọ̀rọ̀ báyìí ní ṣe alákọ̀ọ́kọ́ yìí náà, káwọn nǹkan sí lápẹ́ kí ni ó ń pẹ́, mo lẹ́ lápẹ́ pẹ́, mo tún máa pa terminal yẹn jẹ́. Má bínú pé mo ń pa terminal, fẹ́ gbá wa ní àsìkò gẹ́gẹ́ bí ìta kọ́kọ́ ṣe ń gbà yẹn tí string tó gbà wá ní àsìkò púpọ̀ láti parí. So mo jẹ́ ti get ọwọ́ ẹ̀ bó ṣe ń ṣe, so that kò ní máa gbà wá lásìkò. So ẹ jẹ́ mo lè ṣàlàyé nǹkan tí answer result tó máa fún wa nínú ká tó print terminal wa. Àkọ́kọ́ náà, ó máa wọlé àkọ́kọ́ yìí náà, ṣé 5 s 5 ni, y náà 6 ni, kọ̀ọ̀kan náà ní méjèèjì. And yìí jẹ́ eléyìí jẹ́ òótọ́, eléyìí jẹ́ òótọ́. So máa print àkọ́kọ́ statement àkọ́kọ́ yìí pé ọmọ dáadáa, bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Tá bá lọ síbẹ̀ kejì, so máa eléyìí s kò ní print fún wa torí pé òótọ́ ni méjèèjì yìí. But tá bá wà lẹ́ẹ̀kejì, wọ́n máa pé s 5 ni, ṣùgbọ́n and y is equal to 7. Ṣé y ẹ̀mí báyìí ṣé èje ni? Rárá o. Tó bá yẹ pé y báyìí pé mẹ́fà ni y, kò ń ṣe èje. So wọ́n sì gba eléyìí jẹ́ òótọ́, eléyìí jẹ́ irọ́. So kò ní print àkọ́kọ́ yìí, ẹlẹ́ẹ̀kejì ló máa print ọmọ burúkú yìí, torí pé méjèèjì ń ṣe òótọ́, nǹkan jẹ́ òótọ́, nǹkan jẹ́ irọ́, and méjèèjì gbọ́dọ̀ jẹ́ òótọ́. So eléyìí la wá lo or. Eléyìí jẹ́ s, ṣé s ní báyìí ṣé àrùn ni? Ok, s àrùn ni. Ṣé y ṣé ẹ̀wá ni? Y báyìí ẹ̀fà ni. Ṣùgbọ́n or, tí nǹkan bá ti jẹ́ òótọ́, ó máa print pé à, òótọ́ ni. So eléyìí ló máa print pé ọmọ dáadáa, òótọ́ ni. Ṣùgbọ́n ẹ bá wo if not yìí ni pé, ah, if not ni pé s and y. Ẹ mọ̀ pé nǹkan tá a lò ní ìbáyìí nísìnyí pé tẹ bá wo lè tẹ bá wo bí ìbáyìí nísìnyí, s and y, ó pé s ṣó jẹ́ 5? Ok, 5 ni. S ó jẹ́ 5. Ok, and ṣé y ó jẹ́ 10? Rárá, y ò ṣe 10 o, y 6 ni. Normal tó bá not síbẹ̀ pé máa fẹ́ ni wọ́n máa fẹ́ ní ọmọ burúkú tó ń gbé kò ń ṣe òótọ́, nǹkan jẹ́ òótọ́, nǹkan jẹ́ irọ́. Ṣùgbọ́n àti wàá lo not nísìnyí, ó máa fẹ́ ní ìdàkejì ohun irọ́, ó sì máa fẹ́ ní òótọ́, máa pé à, ọmọ dáadáa ni. So ọmọ burúkú lẹ kó print lẹ́tẹ̀lẹ̀ tó bá ní pé o ò fi not yìí sí. Ṣùgbọ́n àti tó wá fi not sí pé ìdàkejì ọmọ burúkú yìí mo fẹ́, ọmọ kí ni, ọmọ dáadáa. So nǹkan tí ó ń sọ ní ibi báyìí nìyẹn. Jẹ́ kí n wọ̀n ẹ̀ kí n fi hàn yín bí answer máa jẹ́ nísàlẹ̀. So nígbà tó wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká move lọ sí lórí kí ló kọ ẹ̀, èyí tó tún tẹ̀lé náà. Èyí tó tẹ̀lé la tún pè ní comparison operator, táwọn olóyìnbó ń pè ní àfiwé. Tá a máa ṣàfiwé nǹkan, nǹkan tá a máa ṣàfiwé, ó lè jẹ́ nǹkan tó ju àwọn lọ, àbí nǹkan tó jẹ́ nǹkan kan náà, àbí nǹkan tó jẹ́ pé ó kéré síra wọn, àbí nǹkan tó jẹ́ pé wọ́n ṣe nǹkan kan náà. So nǹkan tí comparison operator máa ń sọ nípa nìyẹn. So nǹkan àwọn comparison operator rẹ̀ ní a ní equals to equals to, ṣé nǹkan kan náà ni? Ó yàtọ̀ sí tó bá lo ordinary equals to pé à, mo fún ẹ ní nǹkan báyìí ni, gba nǹkan báyìí. Ṣùgbọ́n tó bá lo equals to equals to pé à, ṣé nǹkan tí ẹni yìí gbà, ṣé nǹkan kan náà ni pẹ̀lú ẹni yìí? Not equals to eléyìí, tó bá ti nǹkan báyìí, exclamation mark, ó jẹ́ not equals to, àti wà ṣé wọ́n ń ṣe nǹkan kan náà. Eléyìí ni greater than, ó jù lọ. Eléyìí ni pé ó kéré sí. Eléyìí ni pé bóyá ó kéré sí àbí kí ni, ó jẹ́ nǹkan kan náà. Eléyìí ni bóyá ó jù lọ àbí ó jẹ́ nǹkan kan náà. So àwọn eléyìí là ń pè ní àfiwé nínú Python, tá à ń pè ní comparison operator. So ẹ jẹ́ ká wá wo bí a ṣe lè lò wọ́n nínú Python programming àti bí wọ́n ṣe wúlò sí nínú Python programming. Ẹ jẹ́ ká wo èsì eléyìí dáhùn pé lè ṣe print ní ọwọ́, ṣùgbọ́n kò ní dá wa dúró náà, a sì máa máa continue iṣẹ́ wa ni. Mo fẹ́ jẹ́ kí nǹkan tó máa dá wa dúró rárá kó fa ìdádúró fún wa nígbà yìí. Ṣùgbọ́n mo dà pé o ti nǹkan tí mo sọ nígbà yìí ó ti yé yín yékéyéké. So ká jẹ́ ká wá lo comparison operator yẹn. Tí lè bá ti print tán ní sọ bá ti yọ sísàlẹ̀ mi tán nísìnyẹn, màá kọ́ comparison operator la máa sáré lò, la máa wò ó. Ṣùgbọ́n nígbà tó ń print lọ́wọ́, so ẹ jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí ní kọ nípa comparison operator yẹn. Now eléyìí ní logical, so ẹ jẹ́ kí n kó yọ eléyìí kún bẹ́ẹ̀ nígbà tó yẹ pé a lò mọ́ àti lò láti lè. So a lè lo comparison operator. So eléyìí là ń pè ní, ṣùgbọ́n lọ tókè, so mo pè ní comparison operator, tá ń pè ní àfiwé, àfiwé. So ẹ jẹ́ ká wo nǹkan tí a lè fi ṣe, tí a lè fi àfiwé yìí tá a lè fi ṣe ní ìsàlẹ̀ Python programming wa. Náà àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n fi hàn yín bó ṣe ń lọ níbí báyìí. So àwọn ilé ṣì máa fẹ́ jẹ́ káwọn ilé print sísàlẹ̀ ìyẹn, ó sì ń print lọ́wọ́ níbí báyìí. Ẹ jọ̀ọ́ má bínú, ló ń print níbí báyìí, mo slow níbí báyìí. So mo fẹ́ gbà tó máa print tá ti máa parí ti comparison operator yẹn. So àkọ́kọ́ náà tí mo fẹ́ wò mí wà tó fẹ́ jẹ́ ká jọ wò papọ̀ nísìnyí pé ẹ jẹ́ n gbá àwọn ilé wa sálẹ̀. Now ká ní pé mo lè, ẹ jẹ́ kí n lo number direct, má ló pé à ń pé s jẹ́ 5, y ó lè lò náà, kò sí wàhálà, torí variable kò jẹ́ nǹkan tó máa ń store, tó máa ń fi nǹkan sí. So mo lè ṣe pé mo lè print. Ok, ṣe nǹkan tí mo sọ nígbà nísìnyí pé ó ti fún mi ní answer mi. Àkọ́kọ́ náà, kí ló máa fún wa ní pé kọ̀ọ̀kan náà ní méjèèjì yìí, ó fún wa ní ọmọ dáadáa, ó máa print tòkè yìí. Ẹlẹ́ẹ̀kejì yìí, nǹkan jẹ́ òótọ́, nǹkan sì jẹ́ irọ́, so ó máa fún wa ní ọmọ burúkú, ó máa fún wa ní ẹlẹ́ẹ̀kejì tó yẹ pé and gbọ́dọ̀ jẹ́ méjì, gbọ́dọ̀ gbé òótọ́. Ẹlẹ́ẹ̀kẹta, Or la lò. So tí kò bá jẹ́ òótọ́, tí kò bá sì jẹ́ irọ́ nínú or operator, kò sí, ó máa fún wa ní òótọ́. So ló fún wa ní ọmọ dáadáa níbí báyìí. So eléyìí jẹ́ ọmọ burúkú ló yẹ kó fún wa níbí báyìí, ṣùgbọ́n tó ń pé a lo not níbí báyìí ló fún wa ní ọmọ dáadáa, tó ń pé x kò ń ṣe x ó jẹ́ 5, y ò ń ṣe ẹ̀wá, y kọ́ta y ẹ̀fà ní y. So normally and yẹ kó fún wa ní pé ọmọ burúkú, torí pé kò ń ṣe òótọ́ níbí báyìí. So but mo tún wá lè not máa fún wa ní ìkejì ọmọ dáadáa, ìkejì ọmọ burúkú máa jẹ́ ọmọ dáadáa. So nǹkan tá à ń pè ní true or false statement lélẹ̀. Now ẹ jẹ́ kí n wá delete àwọn eléyìí, so wọ́n bá tuntun print. Àmọ́ kò sí wàhálà, ó lè print ẹ̀ fún wa náà, kò sí problem. Náà jẹ́ ká wá lọ, ká ní mo ní print, àkọ́kọ́ náà print, mo bá ní àrùn equals to àrùn. Kí lọ́wọ́ tó máa fún mi báyìí? Ó máa fún mi ní pé kò tọ́, torí àrùn jẹ́ àrùn. But tí wọ́n bá sọ pé print àrùn, ṣé nǹkan kan náà ni pẹ̀lú àrùn? Ṣé ó yàtọ̀ sí àrùn? Nǹkan tá à ń pè ní is not equals to, ṣé kò jẹ́ ọ̀kan náà pẹ̀lú àrùn? Ah, wọ́n pe ara àrùn àti àrùn kankan náà ni. So ó máa fún wa ní irọ́ ní báyìí. So àti lè lọ print, ṣé àrùn, ẹ jẹ́ kí n lo àrùn, ṣé ó kéré sí ẹ̀sán? Bẹ́ẹ̀ ni, àrùn kéré sí ẹ̀sán, bẹ́ẹ̀ ni ó máa fún wa ní òótọ́. A lè tún lè ní pé ṣé print, ṣé àrùn ṣé ó ju ẹ̀sán lọ? Ṣé àrùn ju ẹ̀sán lọ? Ah, àrùn ju ẹ̀sán máa fún wa ní irọ́ o. Ṣùgbọ́n tá a bá tún wà lómi ìbẹ̀rẹ̀ ní ìsàlẹ̀ pé print, ṣé àrùn ṣó kéré sí tàbí ó jẹ́ kankan náà pẹ̀lú ẹ̀sán? Kí lóò tó máa fún wa? Máa fún wa ní òótọ́. Ṣé pé ó máa àti máa kọ́kọ́ wà àkọ́kọ́ pé ọ̀ mi pé ọ̀ mo sọ fún pé tí kò bá jẹ́ òótọ́, tí kò bá jẹ́ máa fún ẹ ní òótọ́. So àrùn yìí ó kéré sí ẹ̀sán, so máa fún wa ní òótọ́. Is equals to kò mí kò matter fún mọ́ ọdún tí jẹ́ pé àkọ́kọ́ tí kọ́kọ́ ṣe ó tó kọ́kọ́ jẹ́ ohun tí jẹ́ òótọ́. Ẹlẹ́gbẹ̀ẹ́ máa jẹ́ print, ṣé àrùn ṣó ju àbò jẹ́ kankan náà pẹ̀lú ẹ̀sán? Pé àrùn kò ju ẹ̀sán lọ, àrùn kò lè jẹ́ kankan náà pẹ̀lú ẹ̀sán, méjì false ni, so máa jẹ́ false gẹ́gẹ́ bí mo ṣe sọ fún nínú Python. So ẹ jẹ́ ká wo nǹkan tí èsì kìíní máa jẹ́ nínú terminal wa. So terminal wa tí wọ́n ní ní ìsàlẹ̀ ní báyìí, ìwà kan kókó má bàa kó má pẹ́ láti fún wa ní answer yìí. Nígbà tí terminal yẹn run, ẹ jẹ́ ká move lọ sí code tí èyí tó tún tẹ̀lé. Èyí tó tún tẹ̀lé náà nísìnyí là ń pè ní identity operator. Now identity operator ó jẹ́ operator tó jẹ́ pé ó wà very critical, ó wà very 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 critical, tó jẹ́ pé tó bá mọ bọ́n ṣe ń lò, èsì tó máa rí ó máa jẹ́ èsì tí kò ní jọra wọn, torí ó máa ń ṣiṣẹ́ pẹ̀lú memory location, ibi tí nǹkan wà ní is àti is not máa ṣe. Àwọn ọmọ pé is àti is equals to kọ̀ọ̀kan náà ní méjì, ṣùgbọ́n ìyàtọ̀ wà ń bẹ̀. Má dẹ̀ fi ìyàtọ̀ wà ń bẹ̀ tó wà ń bẹ̀ hàn, má fi wọ̀nyí. Tó bá ní pé variable lẹ create, á ní mo ní orúkọ mi ó jẹ́ Sabi, ok, má sọ pé orúkọ mi kejì ó jẹ́ Sabi. Tó bá wá compare pé ṣé orúkọ mi àti orúkọ kejì mi ṣé nǹkan kan náà ni, ṣé nǹkan kan náà ni, pé is òótọ́ ni. Ṣùgbọ́n tó bá yẹ pé object ni mo create, mo ṣe máa kọ́ ní object oriented programming, ká ní pé list of orúkọ ni mo create, ká ní mo sọ pé àbí list of number, ká ní mo ní pé s ó jẹ́, ok, ẹ jẹ́ kí n ṣe fi hàn yín nǹkan tí mo sọ ní báyìí. So kó má dàbí pé mò ń ṣe nǹkan tí mo ṣe ní báyìí kò fẹ́ yé wa. Ṣùgbọ́n àti eléyìí tí print fún wa ní sùkúl ní pé mo ṣe ń so ẹ jẹ́ kí n yọ eléyìí, kí n yọ kúrò ní inú program àti answer yìí. So kò ní ní pé ẹ̀ṣẹ̀ ń wọ ọdún program wa lè yọ kúrò, so that àwọn yòókù á fi lè print. So ẹ jẹ́ kí n yọ kúrò ní báyìí, kí n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìyẹn. So kí là ń deal pẹ̀lú? À ń deal pẹ̀lú identity operator, identity operator. So tá a fi mọ̀ pé tá à ń lo kí ló pé kí là ń lò fún, à ń lo is àti is not, àbí? So nǹkan tá à ń lò ní is àti is not. So nǹkan tá à ń lò fún identity operator lélẹ̀. So ẹ jẹ́ ká wo nǹkan tí kíní mi nísìnyí. Àkọ́kọ́ náà, tí bá ní pé A ó jẹ́, ká ní A jẹ́, ẹ ṣe fún A jẹ́ sa, Mo wá lo B, ká ní B mi nísìnyí, B jẹ́ the same thing náà mo lò, B náà jẹ́ sa. So kọ̀ọ̀kan náà méjèèjì jẹ́ is, ó máa fún wa ní òótọ́. Bẹ́ẹ̀ ni òótọ́ ní méjèèjì. Ẹ jẹ́ ká print ẹ̀ ká nǹkan tí ó máa fún wa. A lè ṣe pé a lè wá ìbáyé ká ṣe print, ká lo A is B. Ṣé A ó jẹ́ nǹkan kan náà pẹ̀lú B? Ó máa fún wa ní true. Òótọ́ ní nǹkan kan náà ní pẹ̀lú méjì yìí. But tó bá ti wá di object, tó bá ti jẹ́ pé list ni, ní pé ó kọ́ nǹkan contain nǹkan yẹn ju ọyọ̀ kan làbójú èjì lọ, ọ̀tọ̀ ní nǹkan tó máa fún wa ní rárá, torí location méjèèjì yàtọ̀ síra wọn. Ibi tí àkọ́kọ́ dì mú nínú memory wa yàtọ̀ sí ibi tí ẹlẹ́ẹ̀kejì dì mú. Ó máa wo reference méjèèjì pé ṣé nǹkan kan náà ni, ṣáyè kan náà lọ dì mú? Rárá, kò ṣáyè kan náà. Eléyìí ìgbà tó jẹ́ pé A jẹ́ sir, B jẹ́ sir, ṣé méjì reference memory kan náà méjì jọ reference sí, méjì kan náà ń tọ́ka sí. Ìgbà tó bá ti jẹ́ pé object, ọ̀tọ̀ ní memory tí wọ́n ń tọ́ka sí. Ẹ jẹ́ ká àwọn nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nínú ìbáyìí. So ká jẹ́ pé mo ní A ó jẹ́, bá ṣe máa declare list lélẹ̀ nínú Python, 1, 2, 3. Ká ní mo wá ní pé B ó jẹ́ the same thing, mo ní 1, 2, 3. Now mo wá fẹ́ lò pé mo wá ní, mo wá tún sùn nígbà, mo wá ní pé ṣé ẹ jẹ́ má lo A àti B, orí A àti B mo sì ní báyìí. So ẹ jẹ́ kí n lo nǹkan mi báyìí. Ká ní mo ní eléyìí jẹ́ C, eléyìí jẹ́ D. So nǹkan tó wà níbàyìí nísìnyí, bá ní pé tí bá wà lò pé mo lò pé mo wá rí pé mo gẹ́gẹ́ bíi pé ṣé print, ṣé C ṣé kankan náà ni pẹ̀lú D? Ó yẹ kó lè fún wa ní káwọn nǹkan tó ti máa fún wa náà. Ṣé nǹkan tí mo sọ nígbà láti lókè ní nǹkan tí mo kọ́kọ́ ṣe nígbà yìí? So answer wa ní ilé. Ẹ jọ̀ọ́, má ṣe pé má bínú sí mi pẹ̀lú nǹkan tí mo ṣe níbí báyìí. Mo fẹ́ pa ní àsìkò púpọ̀ torí ẹ̀ ní nǹkan tí mo ṣe. Kò ń ṣe pé Python, Visual Studio Code ó máa gbà lásìkò báyìí. Ṣé àkọ́kọ́ ní pé five kankan náà ni pẹ̀lú àrùn? Ṣé àrùn àti àrùn ṣé kankan náà ni? Ayé kó fún wa ní true, òótọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣé àrùn ṣé kò ṣe kankan náà pẹ̀lú àrùn? Rárá o, àrùn rárá kò ń ṣe kankan náà, so ó máa fún wa ní false, irọ́ ni o. Ó bá ní pé ṣé àrùn ṣé ó kéré sí ẹ̀sán? Bẹ́ẹ̀ ni, àrùn kéré sí ẹ̀sán, òṣèré bẹ́ẹ̀ ní báyìí, true. Ṣé àrùn ṣojú ẹ̀sán lọ? Orí kíni? Orí true mi báyìí pé àrùn ojú kíni? Ojú ẹ̀sán lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé àrùn ṣó kéré sí àbó jẹ́ kankan náà pẹ̀lú ẹ̀sán? Ṣé àrùn ó kéré sí ẹ̀sán náà? So ó ti máa jẹ́ true. Kò ní jẹ́ kọ́tò, kò ní wà tí kankan náà ti jẹ́ òótọ́. Ṣé àrùn ṣojú ẹ̀sán lọ àbí ṣó jẹ́ kankan náà pẹ̀lú ẹ̀sán? A wò pé àrùn kò kéré sí ẹ̀sán, àrùn kò ṣe nǹkan náà pẹ̀lú ẹ̀sán, tó lè fún wa ní false ní ìsàlẹ̀ ní báyìí. So nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa comparison operator ni ká fi rí answer wa. Bí mo ti ṣàlàyé fún wa nǹkan tí answer yẹn máa jẹ́ láti ilẹ̀. So ẹ jẹ́ kí wá wo, ká wá wo eléyìí, nǹkan tí èyí tá a ṣe yìí, nǹkan tí ó máa jẹ́ tá pé. So ẹ jẹ́ ká print sí ojú àwọn káwọn nǹkan tí ó máa fún wa ní answer wa ní ìsàlẹ̀ terminal wa. So nǹkan tí à ń wò ní ta fẹ́ wò nípa Python ni. So ẹlẹ́ẹ̀kejì náà, èyí tó wá tún tẹ̀lé nísìnyí náà ń pè ní membership operator. Now, kí la ń pè ní membership operator? Membership, mo sì lò ní Python lẹ́ẹ̀kan yẹn nígbà tí mo ṣàlàyé string tí mo ní ṣé eléyìí ṣì wà nínú eléyìí. Ká ní pé mo declare orúkọ pé orúkọ mi Sabi Adeniyi. Wọ́n á lè pé print ṣé Sabi ṣó wà nínú orúkọ. Tó bá wo orúkọ yẹn pé ah, Sabi wà nínú orúkọ, ok, orúkọ ẹ̀ Sabi wà nínú orúkọ, tó máa jẹ́ bẹ́ẹ̀ ni. Mo wá sọ pé mo sọ pé not jẹ́ pé ó máa fún wa ní ìdàkejì. Tó máa pé Sabi is not in orúkọ ni, ah, ó máa fún mi ní kí ni pé ní pé bẹ́ẹ̀ ni lápọ̀ fún mi, ó máa fún mi ní pé irọ́, kò sí ní ibẹ̀. So wọ́n máa lè ní láti fi make decision a lot ní web development àti sometimes nínú data science. So kò sí nǹkan tí ó burú jù nínú identity operator. Kò ń ṣe nǹkan tó yẹ pé ó jẹ́ nǹkan tó jẹ́ bàbàrà ní fún, so bàbàrà ní nínú membership operator yìí. But bitwise operator gan ni mo fẹ́ ṣàlàyé fún wa kí ó lè yé wa yékéyéké ohun tí bitwise operator yìí jẹ́. Eléyìí ó sì ń print sójú terminal wa, ṣùgbọ́n tí ó máa fi print tán, yìí kí n ṣàlàyé bitwise operator yìí. Ṣe rí bitwise operator yìí? Eléyìí ló máa yí nọ́mbà tá a bá fi sí padà sí binary. Ìmọ̀ pé binary jẹ́ nọ́mbà tó wà ní base 2.
Bá bá àwọn ọmọ wa nílé, àwọn ọmọ JSS 1 àbáwọn primary 5, wọ́n mọ̀ pa binary, wọ́n ti kọ́ wọn ní binary yìí. Wọ́n máa yí padà sí binary. A wá ṣe àfihàn wọn pẹ̀lú and. Ẹ̀rọ kúmọ̀ nǹkan kan tó wà pẹ̀lú and, or, not àti XOR. Tí nọ́mbà méjèèjì bá jẹ́ ọ̀kan, ọ̀kan, tó bá ní pé ọ̀kan ní nọ́mbà àkọ́kọ́, ọ̀kan nọ́mbà kejì, kò bá jẹ́ pé tó bá jẹ́ pé mẹ́ẹ̀ẹ́ta nọ́mbà náà jẹ́ kọ̀ọ̀kan náà, nọ́mbà tí wọ́n á dì pẹ̀lú ìbáyìí ni nọ́mbà ọ̀kan àti òdo. Tó bá jẹ́ pé nǹkan kan náà, tó bá jẹ́ pé ọ̀kan àti ọ̀kan ni, yóò fún wa ní ọ̀kan. Tó bá jẹ́ pé and la lò. Tó bá jẹ́ pé or la lò, tí nǹkan bá jẹ́ ọ̀kan tí kejì jẹ́ òdo, àbí tó jẹ́ pé méjì jẹ́ ọ̀kan àti ọ̀kan, yóò fún wa ní ọ̀kan. Ṣùgbọ́n tí méjì bá jẹ́ òdo àti òdo, yóò fún wa ní òdo. Bẹ́ẹ̀ náà pẹ̀lú and, tí méjì bá jẹ́ òdo àti òdo, yóò fún wa ní òdo. Tó bá jẹ́ pé méjì bá jẹ́, tí kan bá jẹ́ òdo, tí kan bá sì jẹ́ ọ̀kan nínú and, yóò fún wa ní òdo. Now, tó bá jẹ́ pé XOR, nǹkan tó wà pẹ̀lú XOR ni pé tí méjì bá jẹ́ nọ́mbà kan náà, yóò fún wa ní òdo. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nọ́mbà ọ̀tọ̀ ló máa jẹ́, ó máa fún wa ní ọ̀kan. Àkọ́kọ́ náà, tó bá jẹ́ pé àkọ́kọ́ nọ́mbà àkọ́kọ́ bàtà kan bá ti binary, fún wa ní òdo, ìkejì fún wa ní òdo, yóò fún wa ní òdo. Tó bá jẹ́ pé àkọ́kọ́ jẹ́ nọ́mbà ọ̀kan, ìkejì jẹ́ ọ̀kan, yóò fún wa ní òdo. Tó bá jẹ́ pé àkọ́kọ́ jẹ́ ọ̀kan, ìkejì jẹ́ òdo, àbí àkọ́kọ́ jẹ́ òdo, ìkejì jẹ́ ọ̀kan, yóò fún wa ní ọ̀kan. So ẹ jẹ́ kí n fi àfihàn ìṣàlàyé ẹ̀ kí n fi wọ̀nyí ní ibi báyìí. Now, eléyìí ni or, bitwise or lélẹ̀, bitwise and lélẹ̀, bitwise XOR. Now, mo fẹ́ ṣe five or three, bitwise or of three. Màá convert five yìí, màá ṣe ti binary lélẹ̀. So màá pè binary pé màá divide, màá gé pẹ̀lú èjì. Tí bá fi èjì divide àrùn, yóò fún mi ní èjì, yóò kù ọ̀kan. Tí bá fi èjì divide èjì, yóò fún mi ní ọ̀kan, yóò kù òdo. Tí bá fi èjì divide ọ̀kan, kò possible fún mi, àbí? Ó máa fún mi ní òdo. Ṣé rí nọ́mbà tó wà ní báyìí? Èyí ni a máa gbọ́ wá sí ẹ̀yìn bí báyìí. A máa bẹ̀rẹ̀ sí ní kọ nọ́mbà láti ìsàlẹ̀, kò ṣe láti òkè o. So ìsàlẹ̀ máa fún wa ní ọ̀kan, òdo àti ọ̀kan. Òun ní èsì tó wà ní báyìí. Ẹ̀ta náà, jẹ́ ká wo ẹ̀ta náà. Tí n bá fi èjì náà, torí binary ni, tí n bá fi èjì divide ẹ̀ta, yóò fún mi ní ọ̀kan, yóò kù ọ̀kan. N bá tún fi èjì divide ọ̀kan yìí, yóò fún mi ní kò rọrùn fún mi láti yọ èjì kúrò ní ọ̀kan, láti fi èjì divide ọ̀kan, yóò fún mi ní òdo, yóò kù. Ṣé rí èyí tó wà ní báyìí, ọ̀kan yìí, ó fi sí ibi báyìí, ó wá bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀, ọ̀kan àti ọ̀kan, òun ni èsì wọn ní báyìí. Now, ó mọ̀ pé or la fẹ́ lò, àpò la fẹ́ lò. Mo sọ fún yín, ó wá gbé nọ́mbà yẹn sí abẹ́ ara wọn. Àrùn 101, ọ̀kan àti eléyìí jẹ́ ọ̀kan. Wá èyí tí wàá fi zero síwájú báyìí, bẹ́ẹ̀ ni o lè fi zero. Tí ò bá ti pé ẹ̀ta, tó bá ní nọ́mbà tó wà lókè jẹ́ pé mẹ́rin ni, tó bá ní pé méjì lèyí tó wà nísàlẹ̀, wàá fi àyè tó kù yẹn, wàá fi òdo àti òdo síwájú wọn. So nǹkan tó wà níbẹ̀ nìyẹn. So ọ̀kan la ọ̀kan àti ọ̀kan lélẹ̀. So bàtà yẹn pé kò sí nọ́mbà míì ní iwájú mi báyìí, mo á fi òdo síbẹ̀. So tá a máa lo or náà pé tí méjì bá jẹ́ ọ̀kan àti ọ̀kan nínú or, wọ́n sọ pé ó fún wa ní ọ̀kan, pé méjì wọ́n méjì, one jẹ́ truth, zero jẹ́ false, wípé irọ́. Ọ̀kan àti ọ̀kan yóò fún wa ní ọ̀kan. Tó bá jẹ́ pé òdo àti ọ̀kan nínú or, yóò fún wa ní ọ̀kan. Tó bá jẹ́ pé ọ̀kan àti òdo, yóò fún wa ní kíni? Ọ̀kan. Mo ṣàlàyé fún yín, àbí? So nínú or nìyẹn. Or means pé tí méjì bá jẹ́, tí kan bá ti jẹ́ òótọ́, ó máa fún wa ní ọ̀kan. Now, ṣe rí nọ́mbà ọ̀kan àti ọ̀kan ní answer wa, a máa wá yí padà sí base 10 àti nọ́mbà tó jẹ́ pé ordinary number báyìí. So tá a fẹ́ yí padà sí base 10, a máa fi èjì multiply. Tó jẹ́ pé base 2 ní ká ṣe ní báyìí, a máa fi èjì, a máa fi multiply nǹkan kan nú wọn. So a fi ọ̀kan, a multiply pẹ̀lú èjì, a fi ọ̀kan, a multiply pẹ̀lú èjì, a fi ọ̀kan lẹ̀, a fi multiply pẹ̀lú èjì. A wá fi power nọ́mbà sí orí wọn. A bẹ̀rẹ̀ látẹ̀yìn lórí àwọn èjì tá a fi multiply nǹkan kan nú wọn yẹn. Àkọ́kọ́ náà yóò jẹ́ òdo, ìkejì yóò jẹ́ ọ̀kan, ìkẹta yóò jẹ́ èjì, àti òdo ló ti bẹ̀rẹ̀. Tó bá wá wò, two raised to power two, ó máa fún wa ní four, that's two times two, two ní ọ̀nà, multiply two lọ́nà méjì. Eléyìí jẹ́ multiply two lọ́nà kan, two times one. Eléyìí jẹ́ two power zero. Nọ́mbà tó bá ti raised to power of zero, tó bá ní pé zero ní nǹkan nọ́mbà tí ó wà ní orí ẹ̀, ọ̀kan ni ó fún wa. Tó bá ṣe pé ọ̀kan pẹ̀lú ẹ̀rin, tó bá multiply, ó fún wa ní ẹ̀rin. Ọ̀kan pẹ̀lú èjì yóò fún wa ní èjì. Ọ̀kan àti ọ̀kan yóò fún wa ní ọ̀kan. Á wá ṣírò gbogbo àpapọ̀ papọ̀ mọ́ra wọn. Ẹ̀rin pẹ̀lú èjì pẹ̀lú ọ̀kan yóò fún wa ní èje. So èje ni mo answer tó máa jẹ́ ní báyìí. Ọ̀kan náà ni pẹ̀lú and yìí náà. So a sọ, mo ti sọ ìbàyìí bá ṣe máa get ẹ̀ lé kọ̀ọ̀kan náà ni kò tó wà ní báyìí náà wà ní báyìí. So mo kàn wá ń lo and yẹn, mò ń lò ní báyìí. Ìwọ̀n pé and méjì gbọ́dọ̀ jẹ́ nǹkan, ó gbọ́dọ̀ jẹ́ òótọ́, tàbí pé one òótọ́, òótọ́, ó fún wa ní òótọ́. Ṣùgbọ́n eléyìí jẹ́ irọ́, eléyìí jẹ́ òótọ́.
Yóò fún wa ní irọ́, which is òdo. Eléyìí jẹ́ òótọ́, eléyìí jẹ́ irọ́, yóò fún wa ní irọ́. So a máa wá yí padà sí binary. Tó bá fi òdo multiply èjì, yóò fún ẹ ní one. Wàá tún fi òdo yìí náà multiply èjì, wàá fi ọ̀kan multiply èjì, ó wàá fi nọ́mbà sí orí wọn. Eléyìí jẹ́ zero, eléyìí jẹ́ one, eléyìí jẹ́ kíni, eléyìí jẹ́ two. Tó bá mọ zero times, okay, òdo ó fi multiply two raised power two, four, àbí two raised power one, two, báyìí ṣe ń báyìí, àti two raised power zero fún wa one. Tó bá fi òdo multiply ẹ̀rin, òdo lágbà o. Tó bá fi òdo multiply èjì, ó gba òdo. Tó bá fi ọ̀kan multiply ọ̀kan, yóò gba ọ̀kan. Ó wá ṣírò mọ́ra wọn. Òdo pẹ̀lú òdo pẹ̀lú ọ̀kan yóò fún wa ní òdo. Tó bá add mọ́ òdo, tó bá fi ọ̀kan kún, yóò fún ẹ ní ọ̀kan. Now XOR nílé náà nísìnyí, same thing tó wà ní báyìí, nǹkan tó wà ní báyìí náà ló wà ní ibi báyìí. Tó bá wo ọ̀kan àti ọ̀kan, mo sọ pé tó bá jẹ́ pé nọ́mbà kan náà ní méjèèjì, yóò fún wa ní òdo. Ọ̀kan àti ọ̀kan, truth truth, ok, òdo ni ó fún wa, kò ní fún wa ní ọ̀kan o. Ẹni pé lè yàtọ̀ wà ń bẹ̀. Ẹ̀rọ àkọ́kọ́ òdo, èkejì ọ̀kan, yóò fún wa ní ọ̀kan. Àkọ́kọ́ ọ̀kan, èkejì òdo, torí pé yàtọ̀ wà náà, nọ́mbà ìkúnṣe kọ̀ọ̀kan náà ní méjèèjì, so yóò fún wa ní ọ̀kan. A wá yí padà sí binary, èyí á yí padà sí base 10. So a fi èjì multiply nǹkan kan kọ̀ọ̀kan wọn. So ọ̀kan àkọ́kọ́ eléyìí, a fi multiply èjì, ẹlẹ́ẹ̀kejì náà ọ̀kan, a fi multiply èjì, ẹlẹ́ẹ̀kẹta òdo, a fi multiply èjì. A wá bẹ̀rẹ̀ sí ní fi nọ́mbà náà sórí wọn, zero, one, two. So àkọ́kọ́, èjì lọ́nà méjì yóò fún wa ní ẹ̀rin, èjì lọ́nà kan yóò fún wa ní èjì, èjì lọ́nà zero yóò fún wa, lọ́nà òdo yóò fún wa ní ẹyọ kan. So a multiply ọ̀kan pẹ̀lú ẹ̀rin yóò fún wa ní ẹ̀rin, ọ̀kan pẹ̀lú èjì yóò fún wa ní èjì, òdo pẹ̀lú ọ̀kan yóò fún wa ní òdo. Tá a bá wá ṣírò mọ́ra wọn, yóò fún wa ní ẹ̀fà. A máa wo eléyìí nínú bitwise, nínú kí ló pẹ̀. So ẹ jẹ́ ká wo tí terminal wa fún wa ní ìgbà yìí. Ó sì tún wọ́n àbí kò sí wàhálà. Àwọn ṣe ń pè ní mọ́ sí ẹ ti pé true and false. Ọ̀kan náà, sáà yìí àti sáà yìí, kọ̀ọ̀kan náà méjèèjì, kọ̀ọ̀kan náà ni. But nítorí memory kan náà ni wọ́n reference náà ń tọ́ka sí ní báyìí. Ṣùgbọ́n ní báyìí ọ̀tọ̀ ní memory. Ṣé memory tó di C mú yàtọ̀ sí memory tó di D mú? Tó bá jẹ́ pé C is D, kò ń ṣe kọ̀ọ̀kan, kò ṣe memory kan náà ló dì wọ́n mú. So nígbà pé irọ́ ni, kò ń ṣe kọ̀ọ̀kan náà, kò ń ṣe àyè kan náà ni wọ́n mú nínú memory kọ̀ǹpútà wa. So a ṣe máa wo bá ṣe ń lo memory nínú kọ̀ǹpútà. So ẹ jẹ́ ká wá wo nǹkan tí mo ṣe tán nísìnyí. Ká wò tá à ń pè ní bitwise operator. Ẹ mọ̀ pé mo kọ́kọ́ sọ nípa identity operator yẹn, wọ́n dàbí pé mò ń, ẹ jẹ́ kí n máa ṣe méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. So membership operator tí mo sọ fún yín láti ilẹ̀ tí mo wọ́n ti kàn yẹn kalẹ̀ sí ibà. So ẹ jẹ́ ká wò yẹn náà. So wọ́n dàbí pé mo kàn ń ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, mo ò fi wọ̀nyí. So èyí tí a lò nígbà tí mo pè ní tá a pè ní membership operator, ṣé ó wà nínú àbí kò sí nínú ẹ̀? Ẹ jẹ́ kí n sọ pé orúkọ mi nísìnyí, pé orúkọ, kí ni orúkọ ẹ jẹ́? Ó jẹ́, ẹ jẹ́ kí n tó lo, ẹ jẹ́ kí n lo orúkọ ó jẹ́, mo fẹ́ fi sínú list náà, kò sí wàhálà. Sàbí àkọ́kọ́, mo sì máa kọ́ ní list data type yìí, òun ni ẹ̀kọ́ mo sì máa kọ́ ní ẹ̀kọ́. A ní kálí lè jẹ́, ó jẹ́ Adé. Ẹlẹ́kẹta lẹ́yìn ọ̀nà méjì, iṣẹ́ mi jẹ́ fún ẹ̀kọ́ sí ká ní lè jẹ́ gbẹ̀mù, gbẹ̀mù. Ká ní mo wá fẹ́ wò pé ok o, kí ni kí wọ́n á wò pé wọ́n á ní mo lè ṣe bẹ́ẹ̀ pé ṣé print, ṣé wọ́n á lè pé ṣé kí ni, ṣé Sabi àbí string, ṣé Sabi yìí ṣó wà nínú orúkọ? So ṣó wà nínú orúkọ? Ah, ok, ó wà níbẹ̀, bẹ́ẹ̀ ni. But tí wọ́n á ṣe báyìí pé tí bá wá pé ó máa ní òótọ́, bẹ́ẹ̀ ni ó wà nínú orúkọ. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n á ní pé, wọ́n á ní pé wọ́n á ní print, ká ní mo ní kọ́ọ̀dì ọmọ tó máa ń dààmú mi ní sínú kíláàsì lè mo like ọmọ yẹn gan. Ṣé ó wà, ṣé kò sí, ṣé ó wà ní, ṣé ó not in, not in, not in orúkọ? Ṣé kò sí nínú orúkọ? Bẹ́ẹ̀ kò sí nínú orúkọ yìí. Ṣùgbọ́n tí bá ti wá change, kí ló orúkọ yìí, tí bá wá lo, okay, ká ní mo ní pé print, ká ní mo ní Sabi, ká ní mo wá ní pé not in orúkọ. Ṣe rí pé sẹ́mi pé Sabi wà nínú orúkọ yìí? So ó máa fún wa ní pé irọ́, ó wà nínú orúkọ torí nǹkan tó wà níbẹ̀. Ṣùgbọ́n lè máa fún wa ní òótọ́, lè máa fún wa ní òótọ́, lè máa fún wa ní irọ́. So nípa membership operator lélẹ̀. So èyí tí mo sọ last one tí mo sọ bitwise operator, kó má bàa gbọ́ wá lásìkò. So bitwise operator, so màá ṣe Five ẹ̀kọ́ tí mo fi sí ibí báyìí, nǹkan náà máa ṣe bí ó máa fa ní èsì kan náà tó wà ní gẹ́gẹ́ bí calculation tá a ṣe sí ibí báyìí, five or and àti XOR. Eléyìí là ń pè ní bitwise or, eléyìí ní bitwise and, eléyìí bitwise XOR. So nǹkan tó máa ń bẹ̀rẹ̀ má ṣe logic gate, ó ti máa yé nǹkan tí mo sọ ní ibi báyìí. Àwọn ọmọ computer science, so máa yẹ yín púpọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Kí àkọ́kọ́ náà ní print, àbí ìṣe five, àbí or three, àbí bitwise or. Lè sọ pé print, kí ni nǹkan tó máa fún wa náà? Ilé ìlàkejì ló fẹ́ wá. Ẹ jọ̀ọ́ má bínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ nígbà yìí. Print, mo ní pé five ṣe and, àbí and over three, ṣe bitwise and. Now ẹlẹ́kẹta, so mo lè ní print five exclusive, kí ni exclusive or what, of what, of three. So ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn èsì yìí máa fún wa nínú Python. Now tó bá ti wà wọlé káyẹ́ pé ó máa rí, tó bá ti rántí àti parí ẹ̀kọ́ yìí nìyẹn. Ìwọ náà wà lè try àwọn nǹkan míì, kó ṣe nǹkan míì bó ṣe wù ẹ́, kó wo online resources, àbí kó tún nǹkan tí mo tún kọ́ ẹ, kó wọ́n náà twist nǹkan, kó wo bó ṣe máa lẹ́ni coding nìyẹn. Ó ti pẹ́ ta ti fún wa ní iṣẹ́ kíláàsì, ṣùgbọ́n mo kàn fẹ́ gbà wá ní àsìkò ni nínú ẹ̀kọ́ tó máa tẹ̀lé tá à ń pè ní list, táwa pè data type. So gbogbo àwọn eléyìí, ó yẹ kí data type, ó yẹ kí nígbà tí mo ti parí number data type yẹn, list ló yẹ kí n lọ. Ṣùgbọ́n mo rò pé ká sì kọ́ wa ní àwọn nǹkan báyìí, torí kò sí bó ṣe máa ṣe tó máa lo list, tó máa manipulate list, tó máa nínú àwọn data type yòókù tó nínú àwọn nǹkan báyìí. So kò wá ní jẹ́ pé màá ṣẹ̀ṣẹ̀ máa introduce ẹ̀ nínú àwọn ọmọ pé ẹ̀kọ́ wa ní àwọn nǹkan báyìí, torí ìpele ní programming. Wàá bẹ̀rẹ̀ láti èyí tó rọrùn débi èyí tó le. So nítorí nǹkan tó kan náà tí mo ṣe ń ṣe lélẹ̀. Ṣùgbọ́n mo fi yé yín pé tá bá bẹ̀rẹ̀ àwọn the next data type tá à ń pè ní list àti set, dictionary, àwọn each of the topic máa fún yín ní iṣẹ́ kíláàsì tó máa fi yé wa yékéyéké. Ẹ má gbàgbé while loop tá ṣe, for loop tá ṣe, àti eléyìí tá à ń pè ní arithmetic operator in Python. Then a sì tún máa ṣe else statement. So gbogbo àwọn eléyìí la máa mú papọ̀, máa fún yín ní assignment gbòógì kan, iṣẹ́ kíláàsì gbòógì kan tó máa ṣe, tá máa papọ̀ mọ́ra wa, tó jẹ́ pé àwọn gan inú táwa gan máa ṣe fún wa gan, inú wa gan máa dùn pé, ah, mo ṣe nǹkan nínú Python. Nínú nǹkan wọ́n ní wọn gan máa dùn pé o tẹ̀sí rí nǹkan lẹ́nu. So ẹ̀bẹ̀ tí màá bẹ̀ ni pé ẹ bá ń refer àwọn yín kó subscribe sórí channel mi, kán wò, kán like, kán share. Kò mo sọ fún tẹ́lẹ̀, kò rọrùn láti gbé àwọn kíní láti gbé kalẹ̀ ní èdè Yorùbá. Ìwọ tó bá understand Yorùbá ní ìwọ̀nba díẹ̀, mo ò lo ìjìnlẹ̀ Yorùbá púpọ̀, ṣùgbọ́n nǹkan tó jẹ́ pé èdè tó jẹ́ pé èdè tí mo ń lò, nǹkan tí mo fi ń kọ́ wa náà ni nǹkan tó jẹ́ pé ó yé. Kódà àwọn ọmọ Íbò mi gan, nǹkan tí mo ń kọ́ ó yé, tó jẹ́ pé àwọn Yorùbá kéékèèké ni, kò ń ṣe àwọn Yorùbá ìjìnlẹ̀ tó jẹ́ pé ó ní kíní nínú. So ẹ jẹ́ kí àwọn ọmọ wa níléèwé tó àsìkò holiday náà wà yìí, ẹ jẹ́ kí wọ́n fi Python, Python wà níbẹ̀. Tó bá ní kọ̀ǹpútà, tí kò lo fóònù ẹ̀, Python, download Python síbẹ̀, tí kò fi program. Orí àwọn ọmọ yìí, nǹkan tó wà lórí wọn, nǹkan tó wà lórí wọn pé gan. Bá kún wọn ní nǹkan kékeré báyìí, kó tó mọ̀, ó ti máa expand, wọ́n tún máa try nǹkan míì new. Ṣé ní àgbàlagbà, especially Nàìjíríà tá wà nísìnyí, ìlú yìí, wọ́n máa ní pé ìlú ilé mọ́ra ni, kó tó gbé nǹkan sórí, kó tó ṣe nǹkan báyìí, ìgbà míì máa nira fún yín ní òun wá ṣe excuse fún láti máa program nínú Python o. Ṣùgbọ́n àwọn ọmọ tó nílé, àwọn ọmọ kéékèèké tó nílé, ẹ̀gbọ́n ni, àbúrò ni, fún wọn ní Python jẹ́ kán lò ó. Tó bá yẹ pé oní kọ̀ǹpútà lé, download the Visual Studio Code, download the Python extension sórí ẹ̀. Tó bá yẹ Sublime Text ni, download the Sublime Text, download the PyCharm tó ní the extension fún ẹ, tó download the Anaconda application tó yẹ pé o lè fi program nínú Python. So ẹ má jẹ́ kí ó jẹ́ ìnira. So nǹkan tá à ń sọ lélẹ̀, àkọ́kọ́ náà, Sábì, ṣó wà nínú orúkọ? Bẹ́ẹ̀ ni, ó wà nínú orúkọ tó wà níbẹ̀, ó fún mi ní òótọ́. Kọ́dì, ṣé o ò sí nínú orúkọ yìí? Bẹ́ẹ̀ ni, o ò sí nínú orúkọ yìí, orúkọ yìí kò sí nínú orúkọ tá a kọ sí ibí báyìí, ló fún mi ní òótọ́. Sábì, ṣé o ò sí nínú orúkọ? Ah, Sábì ò wà nínú orúkọ. Ah, kí ló dé tó wá sínú orúkọ? Rárá, false ni, ó wà nínú orúkọ. So irọ́ ni o. Àkọ́kọ́ lẹ́ẹ̀kejì èyí tí mo wá ṣe calculator ṣe ní ibi báyìí, ṣe ní pé five or three, five exclusive or of what? So Five bitwise OR of three, kí ló fún wa? Fún wa ní èje. Eléyìí dẹ̀ fún wa ní kíni? Ọ̀kan. Eléyìí fún wa ní ẹ̀fà. Gẹ́gẹ́ bí calculation tí a ṣe sí ibi báyìí, program ń ṣe nǹkan tó ní pé à ń ṣe, à ń ṣe ara àbí à ń ṣe magic rárá. Nǹkan tó ní kó òun náà lè ṣe fún ẹni. So a pàdé ní ètò ẹ̀kọ́ tó tún tẹ̀lé tá à ń pè ní tá a máa wo if àti else statement yẹn tí mo ṣàlàyé, màá ṣàlàyé dáadáa nínú ẹ̀tọ́ kejì. Ẹ bá mi.